Nítorí Ádámù tó kọ̀wé fipò sílẹ̀, ẹgbẹ́ APC yóò fọ́: Primate Ayọ̀dẹ̀lẹ̀. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ ti sọ̀rọ̀ lórí àtúbọ̀tán ìgbésẹ̀ táwọn APC gbé látàrí bí alága ẹgbẹ́ náà Abdullahi Adamu ṣe kọ̀wé fipò sílẹ̀. Ayọ̀dẹ̀lẹ̀ tó lóun ti sọ̀rọ̀ nípa bí wọn yóò ṣe yọ alága ẹgbẹ́ náà àti bí ẹgbẹ́ yìí yóò ṣe fọ́ lọ́dún díẹ̀ sẹ́yìn ní wàhálà tó fẹ́ẹ́ bẹ̀rẹ̀ lẹ́gbẹ́ APC yìí ni yóò pa ẹgbẹ́ náà run. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ rẹ̀ lórí ìròyìn Ọ̀ṣọ́ Olúwatósìn fi síta tí wọ́n pe àkọlé ẹ̀ ní "Ẹgbẹ́ APC máa dàrú, àwọn tí kò lágbára yóò borí àwọn alágbára" ní Ayọ̀dẹ̀lẹ̀ ti sọ̀rọ̀ burúkú sáwọn adarí ẹgbẹ́ náà fún bí wọ́n ṣe kẹ̀yìn sí ìkìlọ̀ tóun ti ṣe nípa bí ẹgbẹ́ náà ṣe máa fọ́ lọ́dún díẹ̀ sẹ́yìn, àti pé ohun tó bá mú wọn yọ Ádámù ni yóò tú àṣírí ìkọ̀kọ̀ ẹgbẹ́ náà. Bẹ́ẹ̀ ló sọ nínú ìran tuntun tó ní pé nǹkan tóun wò níwájú kò jọ pé ẹgbẹ́ náà yóò ní ìdàgbàsókè àti àṣeyọrí lọ́jọ́ iwájú àfi táwọn aṣáájú wọn bá ṣe àtúnṣe. Mo kìlọ̀ fẹ́gbẹ́ tó wà nípò yìí títí nípa yíyọ Ádámù, ṣùgbọ́n wọn ò gbọ́. Ìyọnípò Ádámù máa tú oríṣiríṣiì àṣírí nípa ẹgbẹ́ náà, èyí yóò sì mú kí wọ́n ja àwọn ìjà burúkú kan láì jẹ́ pé wọ́n ṣe àtúnṣe. Mi ò rí àlùyọ àti àṣeyege nípa ọjọ́ ọ̀la APC o. Ó ní nígbà tóun kìlọ̀ fún wọn, wọn ò dáhùn, ṣùgbọ́n tó jẹ́ pé òun kò ní í yéé bá wọn sọ ọ́. Ó ní òdodo ọ̀rọ̀ tó wà níbẹ̀ ni pé nǹkan kò lè ṣẹnure fún ẹgbẹ́ náà lọ́wọ́ yìí nítorí nǹkan ti kanlẹ̀ bàjẹ́ ná. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.